Ẹ̀lò Arínájà.
Lóde ní gbogbo gbà, ní gbogbo gbà.
Ẹ mo fẹ́ polówó fíìmù yín ni, ẹ̀dẹ̀ ń fajúro. Fíìmù tẹ́ ṣe, tẹ́ upload ẹ̀ sí Àpáta TV, tó ń pe title ẹ̀ ní Arínájà, òun ni mo fẹ́ kéde ẹ̀ fún ayé.
Ẹ ṣáà má bínú jọ.
Ṣẹ́mẹ́ni tó ń pè ní Rishi?
Mo mọ̀ dáadáa.
Rishi Money.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ta jeans, ó ń ta top, ó ń ta bàtà, everything ló ń tà.
Ó mọ̀ mí dáadáa.
Ọ̀rẹ́ ọmọ ẹ̀ Stephen ló fẹ́ ṣe birthday lẹ́ni. Today is the birthday Stephen. Mo wá fẹ́ ní kẹ́ sọ fún mi pé happy birthday to you, Stephen ọmọ Rishi Money, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà. Ṣọwárí ọdún tó ṣe yìí, ó rí fẹlẹ́ ìfìṣàṣìmọ̀ lágbára ṣẹlẹ̀ Èdùmàrè. Ẹ kí ló máa ṣẹlẹ̀ báyìí sìn?
Ṣé o lè rí bíi 20,000 yá mi?
20K?
Má dá padà fún ẹ o.
Èmi ò tiẹ̀ ní yá yín, mo máa fún yín nítorí èèyàn gidi ní. Ẹ ṣùgbọ́n kí n tó yá yín 20,000 yẹn, ẹ máa kọ́kọ́ kì mí látòkè délẹ̀ kí n tó fún yín ní 20,000.
Ah! Mo gbé láéláé.
Bọ́dà Sàámú, mo lè fẹ́ rí sí yín ni o.
Ta ló sọ̀rọ̀?
Ìgbìyànjú ló ń sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ mi ní pẹ́ dọ́dọ̀ yín.
O ti fẹ́ débi, o ti fẹ́ débi, mi ò dẹ̀ rí ẹ. Kí ni túmọ̀ eléyìí?
Ẹ mi ò ní pẹ́ dọ́dọ̀ yín.
Mo níbi tí mo lọ, má dàbí dúró.
Mi ò dá yín dúró, ó kàn ní ọ̀rọ̀ pàtàkì kan tí mo fẹ́ wá bá yín sọ ni.
Sọ tó bá máa sọ.
Kì í sọ.
Sọ mo ti ń lọ.
Ẹ̀yẹn kan tó ṣẹlẹ̀ ni pé sister mi kan ló fẹ́ ṣe birthday lẹ́nu, Tèmítọ́pẹ́ Adéyẹmọ Madewẹ̀. Today is the birthday. Mo wá fẹ́ lọ síbẹ̀ kí n lọ kí pé happy birthday to you, long life and prosperity, Tèmítọ́pẹ́. Sórí ìwòye ọdún tó ń bọ̀, ìlú èbó ló ti máa ṣe. Happy birthday to you, long life and prosperity. Èmi gbìyànjú náà, mi ò gbẹ̀yìn, torí pé èèyàn rẹ̀ ní ẹ́, èèyàn rẹ̀ bí yan. Kò sẹ́nikẹ́ni tó bá fẹ́ ṣe nǹkan, máa ń bá ṣe ni. Nítorí ìdí èyí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí ẹ wípé happy birthday to you, long life and prosperity. Ẹ ló bọ̀dà Sàámú, kí la máa ṣe ń sìn? Wọ́n ní ìdí 2,000 tí mo fẹ́ fún mi lọ́jọ́.
Ó kúkú lórí fóònù fún mi jọ.
Ẹ pàdé mi lọ́hùn. Ẹ̀hẹ́n, ẹ ló àǹtí Fúnkẹ́.
Tani?
Ẹyẹ méjì ò kì í jẹ́ àṣà. Ìgbìyànjú comedy ló ń kanlẹ̀kùn. Ẹ̀wọ̀, ẹ má pèsè sọ̀rọ̀ ayé mi.
Ó máa ní tìjú o.
Ẹ mo kàn ní kí n bèrè lọ́yìn pé ṣé ní ní birthday Aisha?
What kind of question are you asking? Má lọ mi fún Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ máa work.
Ẹ wà lẹ́nu iṣẹ́. Ó yẹ ṣe ẹ tún ṣe. Thank you so much.
Kí ló dé?
Ẹni kan tó ṣẹlẹ̀ ní wípé today is birthday Aisha. Mo wá fẹ́ ní kẹ́ ẹ sọ fún mi pé happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní ìwòye ọdún tó ń bọ̀, wá níṣẹ́ nínú owó, wá ṣe nínú ayọ̀, wá ṣe ní ìfọ̀kànbalẹ̀, wá ṣe nínú àìkú balẹ̀ rọ̀. Happy birthday to you, long life and prosperity. Òṣèwárí ẹni tó ní kí n kí ẹ, daddy ẹ, bàbá Aisha, Gbẹ̀ngà Daniel, òun ló ní kí n fàsìkò kí ọmọ òun pé happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní o nínú ìwòye ọdún tó bọ̀, nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà. Ẹ báwo ló ṣe máa jẹ́ ń sìn, àǹtí Fúnkẹ́? Kí lẹ ní fún ọmọ lọ́jọ́ bí?
Ẹgẹ́ bẹ̀lẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́.